Gbàgbọ́ lónìí, yóò sì rí bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́rọ̀ torí pé ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀, ó ṣeṣẹ́ ìyanu fún wa gẹ́gẹ́ bó ṣe fẹ́ràn Ísírẹ́lì, pé ní ọdọọdún tí Árónì máa ń rú ẹbọ tó máa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lé e lórí, kò ní pé nìkan fẹ́ ń jẹ́wọ́ mọ́. Ṣùgbọ́n nísinsìnyí, nítorí pé ẹranko la pa nígbà náà, ṣùgbọ́n Jésù ọmọ Ọlọ́run alààyè ń ló fara rẹ̀ rúbọ fún wa. A ń láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, a ń láti gbàdúrà. Árónì ló ṣe yẹn fún ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn olórí torí ló gbọ́dọ̀ jẹ́wọ́ nísinsìnyí. Olúwa, báwọn ìrẹsẹ̀ ń jẹ́wọ́ tí wọ́n sì ń kọ̀ ọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Olúwa dáríjì wọ́n, kó o sì dá wọn láre, kó o sì fún wọn ní ìdánilójú wípé ní tòótọ́ o ti gbà wọ́n là. A gbàdúrà Olúwa pé ohun tí Jésù kó lọ, àìsàn orí fífọ́, orí túlù, bèlíbèlí, jẹjẹrẹ, ìpakè, ìpakè, gbogbo jẹjẹrẹ, gbogbo ọ̀ṣà, gbogbo àìsàn ètò wà lára wọn, Jésù ti kó lọ. Ǹjẹ́ nísinsìnyí mo pàṣẹ pé nípa ìná Kristi, ẹ gba ìmúláradá. Nípa pé a ti na Jésù lẹ́gba 39, ẹ gba ìwòsàn. Ó ti kó o lọ, kì í ṣe pọ́sẹ̀ fẹ́ kó lọ, ó ti kó o lọ. Ǹjẹ́ lónìí tí ẹ̀ ń gbàgbọ́, ìmúṣẹ ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ nú ayé yín. Lónìí tí ẹ̀ ń gbàgbọ́, ìmúṣẹ ìwòsàn, ìmúṣẹ ìgbàlà, ìmúṣẹ iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín lórúkọ Jésù. Bàbá, fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé wọn. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà sí, àmín, àmín,